Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
So when you're ready, we'll go into the water.
We are ready to go and do the payments now.
Victor. Mac.
300, 400, 500.
Ọlọ́run á fún wọn lálàáfíà.
Ọlọ́run á fún wọn lálàáfíà.
Ṣe àìsàn bíbá sátórì tí wọ́n wá yìí, Ọlọ́run bá ọlọ́jọ́ ìdá bá fún wọn lálàáfíà lágbára.
Àmín.
Ẹsẹ̀ wọn tó fi rìn débi báyìí ló máa fi lọ sí wọn látàlàáfíà. Wọn ò ní gbé wọn dìgbàdìgbà lágbára. Omi òtún, ẹ̀jẹ̀ òtún, Ọlọ́run ò ní ṣe tiwọn bẹ́ẹ̀ lágbára. Àlè wá ṣe eléyìí náà, gbogbo ogun tọ́lọ́run ṣe fún ọ̀tá wa ṣe fún kò ní dàlẹ́ wa lórí lágbára. Àbámọ̀ kí la wá ṣe eléyìí fún kò ní jẹ́ tiwa lágbára. Gbogbo wa ní fàìsàn ló gbà. Àlàáfíà ara líle, Ọlọ́run á jogún ẹ̀ fún wa. A máa rí jẹ, a máa rí mu, a máa rí náà, a máa rí gbogbo. Tí wọ́n dẹ̀ ti mú owó náà, àbùdí tó lókun, àbùdí tó lọ́sà. Ọlọ́run àfikún ọ̀rọ̀ kò fún wa lágbára. Àṣírí pẹpẹ ò kì í tú o, àṣírí wa ò ní tú lágbára. Ọkàn wa balẹ̀, Ọlọ́run á fààyè gbà wá nínú ọdún tá a wà yìí. Ọlọ́run aṣọ nínú ọdún ìgbésókè. Ọdún ìgbéga gbọ́dọ̀ máa ṣàṣeyọrí lágbára. Gbogbo àkàntì inú ayé wa, ọ̀run á tẹ̀rí ẹ̀ bá. Gbogbo àná tí ìgbésẹ̀ inú ayé wa, ọ̀run á tẹ̀rí ẹ̀ bá. Àní wà bákan náà lágbára. Òkè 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 báyìí lọ́la máa máa rí lágbára. Ẹgbẹ́ yóò wà ní ìjà lágbára. Ẹni tó máa dà wá rú òní wọ̀ wá lágbára. Ọ̀rẹ́, ọmọ ìyá, ọmọ bàbá, ìfẹ́ bẹ́ẹ̀, ìfẹ́ ìjìnlẹ̀, Ọlọ́run á fi sí wa láàrin lágbára. Ọmọ ìyá wa náà kẹ̀ látòrí ìyá Lájí Oòduà tó jẹ́ ìyá wa. Ọlọ́run á máa ràn wọ́n náà lọ́wọ́. Ọlọ́run á máa gbé wọn lọ́wọ́ sókè. Ọkàn wọn á balẹ̀. Ọmọ tiwọn náà wọ́n á túbọ̀ ṣoríire. Ọmọ tiwa náà á ṣoríire. A ní pẹ̀dí. A máa lé sí towó. A máa lé sí tìbùkún. A máa lé sí tọ́lá ni. Gbogbo ogun rí nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ogun àìrí, ogun táàmù, ogun táàmù, ọ̀run á tẹ̀lé ẹ̀ bá fún wa. Gbogbo ọmọ àlékà tó ń sọ̀kalẹ̀ lẹ́yìn lágbára Kristi, wọ́n á dáàbò wọn bò wá lágbára Ọlọ́run. Àwa ní ráìsàn lágbára.
Gbogbo àwọn ìyá wa tó kù náà, Ìyálájé Lagos State.
Ọlọ́run àwọlá ànábì mọ́ ọmọ.
Sallallahu alaihi wasallam.
Gbogbo nǹkan tá a bá wá síbí báyìí, help tá a wá ṣe fáwọn èèyàn kò ní kúrò lórí wọn kó dà lórí àwọn.
Àmín ya Rabbi.
Ọlá títóbi Ọlọ́run, ọlá nǹkan tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run, ọlá nǹkan tó fi ń jẹ́ Allah, ọlá nǹkan tó fi ń jẹ́ Allah, ọlá nǹkan tó fi ń jẹ́ Allah tí ò fi hàn èèyàn kankan, tí ò dẹ̀ sí ẹ̀dá ádámọ̀ kan tó lè jẹ́ Allah náà títí tí ayé ò fi parẹ́. Ọlá mi tó wà lára Allah náà, gbogbo nǹkan tá a bá wá síbí báyìí kò ní kúrò lórí àwọn tá a wá help kó wá dà lórí.
Àmín ya Rabbi.
La ilaha illallah. Gbogbo àwa tá a wá jẹ́ ọmọ ajé pátápátá, Ọlọ́run á túbọ̀ ṣàánú wa. Ọlọ́run á túbọ̀ ṣàánú wa. Àwa náà à ń try, à ń gbìyànjú ní kí ṣe pa lọ títí bẹ́ẹ̀ yẹn náà, but Ọlọ́run á tún jẹ́ ká lọ títí. Ọlọ́run á jẹ́ kí gbogbo wa ká túbọ̀ jù báyìí lọ. Ọlọ́run á tún jẹ́ ká túbọ̀ jù báyìí lọ. Oyè ọdún tó ń bọ̀ báyìí, gbogbo wa báyìí a máa bára ṣe, a máa bára gbogbo nǹkan mèremère la máa bára. Gbogbo àwọn pátápátá náà máa lálùbáríkà. Èyí tó wà lókè òkun, Ọlọ́run á bá wa ṣọ́ wọn dé láyọ̀ àtàlàáfíà. Gbogbo ọ̀dẹ̀ ní tí wọ́n wálé lágbára Ọlọ́run. Á jẹun ọmọ, á jèrè ọmọ. Àwọn gbogbo àwọn ọmọ pátápátá, àlùbáríkà ó pọ̀ ju iṣẹ́ wọn lọ. Àlùbáríkà á pọ̀ ju sàtífíkẹ́tì wọn lọ. Àti tóbi Ọlọ́run. Ọlá aláhàúlà.
Wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ẹ dúpẹ́ lọ́wọ́ ìyá wa, Chief Mrs Princess Dr. Olúwatóyìn Kọ́ládé, Ìyálájé gbogbo ilẹ̀ Oòduà, obìnrin ọba, obìnrin káfàtà. À ń dúpẹ́ lọ́wọ́ wọn. Àwa dúpẹ́ lọ́wọ́ bàbá wa náà, Onírìṣà, bàbá wa Ọ̀jájá kejì, bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín, àdúrà kú àdúró ti wa o. Ọlọ́run ò ní dẹ̀rín àti ìyá wa náà rú o. Ọlọ́run ò ní dàárín yín rú o. Èṣù bí èèyàn ò ní dàárín yín rú o. Ẹ ṣe, ẹ kú àdúró ti wa o. Ọlá yín la fi ń mí o. Àdẹ̀ ní wá yín tí àwa náà ní já lẹ́yìn yín. Ẹ ṣe gan.
Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn
àwọn ọmọ ẹjẹ wọn tó bá mọ̀ wá.
Gbogbo wọn pátápátá.
Àti bàbá ẹgbẹ́ wa.
Àti bàbá ẹgbẹ́ wa.
Alhaji Adélékè.
Gbogbo wọn pátá, Alhaji Adeleke.
A dúpẹ́ lọ́wọ́ àwọn náà kú
Àgbà owó, àgbà owó.
Ọlọ́run náwó sí wa. A dúpẹ́ lọ́wọ́ wọn, thank you so much.
Gbogbo pátápátá, gbogbo wọn pátápátá, àtàwọn tá a rántí dárúkọ.
A tún wá dúpẹ́ lọ́wọ́ ìyá wa, ìyá ẹgbẹ́ wa, ìyálájé gbogbo Lagos State. A dúpẹ́ lọ́wọ́ àwọn náà. A tún wá dúpẹ́ lọ́wọ́ Alájà Àjàsá, ìyálájé Òṣòdì. A dúpẹ́ lọ́wọ́ wọn o. A dúpẹ́, a máa rí wọn bá wọn á pẹ́ fún wa o. Àti gbogbo àwọn ìyá wa dédédédédédédédé, a dúpẹ́ lọ́wọ́
Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba náà tá a dọ́jọ́ èní tó dẹ́ kò, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ìwòye ọdún tó ń bọ̀ tún máa ṣe sí 500 la gbé wá lọ́tẹ̀ yìí o. Ọdún tó mọ̀, 5 million là ń gbé bọ̀, inshallah bí kúrẹ́ láti láì.
A máa dúpẹ́ ayọ̀ ni o, àní dúpẹ́ bá.
A dúpẹ́ fún Ọlọ́run Elédùmarè, a dúpẹ́ fún ìyá wa Chief Doctor Princess Tóyìn Kọ́ládé, ìyálájẹ gbogbo ilẹ̀ Oòduà, ìyá wa Alájà Tóyìn Àfọlábí, Alájà Bíbátì, bàbá ẹgbẹ́ wa Arolat Alájà Adeleke àti gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ wọn kò sí ò bá kí ń ṣàwọn kò sáwà. So a dúpẹ́ lọ́wọ́ wọn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Kọ́tà wá ṣe ń bí lé ni pé àwa ṣàánú, àwa ṣàánú, because ẹgbẹ́ wa ẹgbẹ́ aláàánú ni, torí àánú la ṣe dálẹ̀, ká máa ran mẹ̀kúnnù lọ́wọ́, kọ́lọ́run náà lè máa ran àwa náà lọ́wọ́, kó máa gbé wa ga. So àánú la wá ṣe. Gbogbo àwọn tó tí ì rí owó láti fi sanwó hospital bills wọn, General Hospital Lagos Island la wà báyìí, tó tí ì ráyè sanwó bills wọn, tó yẹ pé mẹ̀kúnnù Ọlọ́run ni wọ́n, la wá sort gbogbo bill wọn lẹ́nu.
Àmọ́ wọlé wá ní fún àwọn olówó tó wà níta tí wọn ò náǹfààní láti wá ṣe owó nǹkan báyìí tẹ̀ ń ṣe?
Àmọ̀ràn tí máa rí fún ọdún kọ́ fi tiwa ṣàríkọ́gbọ́n òun. Lóòótọ́ àwọn olówó tó wọn o, anáwọn president, anáwọn tó lówó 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 dáadáa tá a mọ̀ dáadáa, ṣùgbọ́n nǹkan téèyàn bá ṣe nìyẹn máa gbìn o. Kò sí béèyàn ò ṣe ní ràn yàn lọ́wọ́ táwọn ọmọ tiẹ̀ náà ò ní rí ràn lọ́wọ́ o. Gbogbo nǹkan tẹ̀dá bá ṣe, ó ṣe pamọ́ ni, ó máa kó lágbára Ọlọ́run. So á ràn wọ́n káwọn náà lè máa ṣe dáadáa. Wọn ò láà lè kówó yìí lọ sọ́run, a máa dà á lẹ̀ níjọ́ tá a bá lọ ni. So ẹ wo àwa àwọn ọba àwa kékeré tá a wà yìí, kò ń ṣe pé mímọ̀ ṣe wa, kò ń ṣagbára wa bọ̀, àwa náà tún ń tọrọ pé káwọn ọmọ tiwa náà ráàánú ni làwa náà ṣe wá ṣàánú. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kọ́ náwó kọ́ dáwó àìsàn ìbànújẹ́ fáwa náà, owó túláàsì wọn wà ní rògbò à ń gbé kiri lágbára Ọlọ́run.
Lẹ́ẹ̀kan tí bá mi dárúkọ yín fún ojú tó ń wò yín.
Orúkọ tèmi ni Chief Mrs Rukayat Adéọlá Ayabalógun Ayọ̀níkòyí Ẹ̀ṣọ́. Èmi ni Yèyé Ọba of Ìmọ̀rẹ́ and Apapa Kingdom. Èmi dẹ̀ ni president sisters. Èmi dẹ̀ tún ni iye ọjà ránmọlétí ẹ̀ṣọ́ wọn nífẹ̀ẹ́ lòmíì ṣe mí káfàtà.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ káàbọ̀. Nǹkan tí àwa ṣe nílé ni pé àwọn tó kù díẹ̀ káàtó fún àwọn la wá sí ká wá ṣe ìrànlọ́wọ́ fún, torí pé ẹgbẹ́ yìí náà á dálẹ̀ torí charity ṣe dá sílẹ̀. Sòyìn la ṣe wá bí lónìí pé gbogbo àwọn tí gbogbo bills wọn kù díẹ̀díẹ̀ níwọ̀nba kan tí Ọlọ́run fi ràn wá lọ́wọ́, káà náà ká fi ràn wọ́n ní ọwọ́. Ìdí pàtàkì la ṣe wà ní ọjọ́ ti tèmi nìyẹn, àti pàápàá jùlọ kí àwọn èèyàn lè mọ̀ pé ní orílẹ̀-èdè a wà fúnra wa láti ranra wa ní ọwọ́, òun la wà fún. Sọ́dọ̀ máa ń sọ pé ẹnìkan ò kí ń jẹ kí ìlú kó fẹ̀. Torí ìdí eléyìí ló fi jẹ́ pé a gbọ́dọ̀ máa ranra wa ní ọwọ́. Wọ́n dẹ̀ ní pé ẹni tí a bá ṣàánú fún, ó dọ̀rọ̀ káà náà kárí àánú gbà. Ó pẹ̀lú ìdí pàtàkì tá a ṣe wá bílẹ̀ láti wá ṣe àánú náà. Àti pàápàá jùlọ ẹgbẹ́ wa yìí, a fẹ́ fi ṣe àríkọ́gbọ́n, a fẹ́ fi ṣe àríkàwé fún àwọn èèyàn míì, torí pé ẹgbẹ́ yìí sìn tá a yìí dá sílẹ̀ kò tí ì pé ọdún kan. Wọ́n pé kò dẹ̀ pọ̀ ọdún kan náà, àìlè tó kódà àtẹ̀tí tàbá ṣe àṣebá pé 6 months, bá padà pé 6 months. So kẹ́ wá wo ìyanu. Wọ́n máa ń sọ pé àgbà ò kọ́gbọ́n, ẹ má bínú o, tí mo pa ìwé yẹn àti máa rí mi pa. But gbogbo nǹkan tí àwa ta jẹ́ ọmọdé yìí tá à ní nǹkan kan tá à ń bẹ lọ́hùn yìí, nǹkan tí a wá ṣe lénìí láàrin oṣù 5 tá a dá ẹgbẹ́ yìí sílẹ̀, mo rò pé ó jẹ́ nǹkan tó jẹ́ pé àwọn orú ẹgbẹ́ mi tó ti wà tipẹ́tipẹ́ tó jẹ́ kí wọ́n ṣe àríkọ́gbọ́n látara wa ni. Mo fi pé ìyẹn náà tó wà very important. A lè tún gbàdúrà pé tá a bá tún máa lọ sí anywhere next, iye tó ju ètò àgbé wá bí lọ lénìí lágbára Ọlọ́run la tún máa gbé lọ sí ohun tá a bá fẹ́ lọ. Àánú òde ni wọ́n ẹnìkọ̀ọ̀kan wa, àwọn tá a wá ṣe fún náà, àánú òde ni wọ́n wọn.
Ẹ ṣe lè bá mi sọ̀rọ̀ fún owó tó wò yìí bí èlò gbọ̀ngàn lè gbé wá sí Èkó.
500,000 cash ní owó tá a gbé wá sí èmi pé ká fi ṣe ìrànlọ́wọ́ fún wọn, so that tó bá dìgbà míì, owó yẹn á tún gbé fúkẹ́ jù bẹ́ẹ̀ lọ lágbára, torí pé nǹkan tí a lérò ní láàárín ọ̀sẹ̀ kan la sáré pè àwa pé ká sáré ṣe. Ọlọ́run dẹ̀ fún wa ṣe, Ọlọ́run dẹ̀ gbà fún wa. Orúkọ tèmi ni Abọ́sẹ̀dé Ọláyínká Àtòyègbè, aláṣẹ sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.